ومدون لا تبالوا استعينوا للنداء أنكم في علم أقطاب الجبال. استعيدوا للنداء، استعدوا
Abdullah wa ala alihi wa sahbatihi ahlillah. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. A tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Alékún kí alékún gẹ̀ tó bá ti ń bá Ànábì wa Muhammad, kó máa bá wọn ará ilé Ànábì wa Muhammad, kó máa bá wọn sábẹ́, kó máa bá wọn tí wọ́n tún gbaṣẹ́ lọ́dọ̀ wọn, kí ṣẹ́kẹ́ náà kó wá ṣán gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, kó fi kárí, kó fi dọ́dọ̀ bàbá onímọ̀ kárí ayé, bàbá Maulana Sheikh Adam Abdallah Al-Aluri Al-Allamatu Sudani. Ìkẹ́ Ọlọ́run kó bá wọn, kó bá wọn arúgbó méjèèjì tí wọ́n ṣe bàbá lẹ̀, àtàwọn tí wọ́n tún ṣe àwọn náà lẹ̀, àtàwọn tí wọ́n tún ṣe àwọn tí wọ́n tún ṣe wọ́n, tí okun rẹ̀ tó fi gbogbo bẹ́ẹ̀, kọ́lọ́n kó bá kẹ́ ogun lápapọ̀, àtàwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá kẹ́ wọn. Bàbá Maulana Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run má ká kúrò lórí yín. Bọ́lọ́run ti ń kún yín lánàá, tí ń kún yín lẹ́ni, tó bá tún dọ̀la, kọ́lọ́run má sọ pé òun ò ṣe mọ́. Albarka ọlá Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín báyìí, gbólóhùn àláfíà ni wọ́n kọ́kọ́ ń retí. Gbogbo ayé fẹ́ gbóhùn sálámà yín sá, akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Babaláyé láwọn yànda fún ọmọ àwọn almuhaddith kí àwọn náà kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ibi ẹ̀kọ́ tí Babaláyé tí wọ́n ń kọ́ wa, ibẹ̀ náà ni a tún padà sí pẹ̀lú láìmọye ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí a fi wà nínú Ramadan. Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ̀kọ́ tí Babaláyé kọ́ wa, òun náà ni pé èèyàn máa mọ̀ pẹ́ dá, èèyàn sì máa mọ̀ Ọlọ́run yìn lórí oore tó ṣe fún èèyàn. Kọ́lọ́n kó járe yín pẹ́sà. Akramakumullah.
Alhamdulillah.
Alhamdulillah.
Wassalatu wassalamu ala ashraf rusulillah.
Sallallahu alayhi wa sallam.
Sayyidina Muhammad bin Abdullah.
Sallallahu alayhi wa sallam.
A dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
A tọrọ ìkẹ́, tọrọ àròyé dání. Torí a lè bọ́ sórí tẹlifíṣàn àbí kí ní ìsìn ká máa ṣe tẹ̀fsírì kó má sàròyé. Àwọn àròyé yìí a lérò ẹ̀, kìí dẹ̀ ṣe nǹkan tá a gbà lérò nìyẹn.
Akramakumullah sir.
But à ń ṣe wáàsí àti tẹ̀fsírì tí wà lọ gẹ́gẹ́ bó ṣe yẹ.
Akramakumullah sir.
Gẹ́gẹ́ báyè yìí ṣe dúró. Wípé ẹ̀wìyájù tó bá wà tẹ̀kíwíìmù ẹ̀ láàyè yìí fẹ́ ṣe.
Akramakumullah. Gbogbo àwọn àyè, gbogbo nǹkan tó bá rí wọ́gọ̀wọ́gọ̀,
Torí wọ́gọ̀wọ́gọ̀.
Markaz dúró láti straighten ẹ̀.
Bẹ́ẹ̀ ni, n tó sì wà fún nìyẹn.
Akramakumullah.
Markaz ò wà fún fracas.
Anakumullah.
Markaz ò wà fún pé ó yá, ẹ máa jà, ẹ máa dá àròyé lẹ̀.
Rárá.
Àròyé kíni?
Anakumullah.
But nǹkan tó bá fẹ́ má sa ẹ̀sìn,
Anakumullah.
Markaz ó dìde, yóò sọ̀rọ̀ sí.
Anakumullah.
In tó bá fẹ́ fara pa ìmọ̀, Markaz ó dìde, yóò sọ̀rọ̀ sí.
Anakumullah.
Yóò tún ṣe.
Bẹ́ẹ̀ni sá.
Èyí tó fara pa Ìsìlámù yẹn, yóò tún ṣe.
Bẹ́ẹ̀ni sá.
So bó ṣe ń tún ṣe yẹn, àwọn kan ò ní fẹ́.
Anakumullah.
Wọn ò ní fẹ́.
Akramakumullah. Gbogbo nǹkan tó bá ti kan ẹ̀sìn àti mímọ̀, tí ayé bá ti fẹ́ kàn, Markaz yóò dúró fún.
Bẹ́ẹ̀ni, ni Markaz Yóò sì sọ nǹkan tó bá yẹ kó sọ.
Akramakumullah.
So ẹlòmí ò mọ Markaz. So àìmọ̀ yẹn ni ó máa jẹ́ kí wọ́n máa ròyìn pé ebi lè kéwù kan ni, ẹni tó sì wà ń bẹ̀ ṣe bóun ni bóun ń sọ̀rọ̀ ni, ó mọ̀rọ̀ tó ń sọ.
Anakumullah.
So irú bẹ́ẹ̀ yẹn wọ́n máa ṣi Markaz mú, wọ́n máa ṣi ẹni tó bá wà ń bẹ̀ tó ń sọ̀rọ̀ yẹn.
Akramakumullah sir.
Tó jẹ́ pé òun ni rọ́mùzù yẹn.
Naam.
Wọ́n máa ṣi gbọ́.
Akramakumullah sir.
Wọ́n máa ṣi mú. So gbogbo kinní yìí, àwọn tó dúró tó wípé ẹ̀ ń ṣi Markaz gbọ́ ni, Markaz ò sí fún gbogbo nǹkan tẹ́ ń wí tó ń sọ lóòótọ́ nú wọn tí wọ́n ń sọ, ìdúró tí òdodo àti òótọ́.
Allahu Akbar. Akramakumullah. Bẹ́ẹ̀ni sá. Àti ìdáàbòbò.
Àti ìdáàbòbò. Owó kọ́ là ń fún wọn.
Allahu Akbar.
A fún wọn lówó.
Allahu Akbar. Wọ́n dá òdodo mọ̀ fúnra wọn ni. Wọ́n pé ó yẹ kémi náà join òdodo yìí.
Bẹ́ẹ̀ni.
Kí n sì máa defend ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kankan tí wọ́n ń gbà lọ́dọ̀
Kò sí nǹkan àwọn tó ń gbà lọ́dọ̀ wa.
Allahu Akbar.
Owó wo tiẹ̀ làwa ní? Débi tá máa fi rà wọ́n.
Akramakumullah.
Ipò yẹ lọ bá mi sọ báyìí jáde, ẹ lọ bá mi ṣe báyìí jáde.
Akramakumullah.
Rárá, àwọn èyí ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar.
A bá lánàá.
Akramakumullah.
Ń tá a bá lánàá, a lè pilẹ̀ ẹ̀ lénìí. Wọn fi kọ́ wa.
Allahu Akbar.
Àìfi kọ́ wa yẹn. Sheikh Adam
Radiyallahu ta'ala anhu.
Mo bá wọn ṣiṣẹ́, kì í ṣe pé bóyá wọ́n ní wọ́n pè.
Akramakumullah.
Wọ́n máa sọ̀rọ̀ bàbá fún mi o.
Ẹ̀ ń jẹ́ nínú àwọn àfà lábẹ́ wọn nínú markazi.
Lẹ́yìn pé mo tún jọ́mọ wọn.
Akramakumullah.
Mo ń jẹ́ àfà markazi. Ọmọ wọn tí mo jẹ́ yẹn, mi ò gbé ọ̀dọ̀ ẹlòmíì rí.
Allahu Akbar.
Mi gbọ́dọ̀ yàn rí.
Allahu Akbar.
So gbogbo bí wọ́n ṣe wà tán jẹ́ bàbá fún mi tí mò ń jọmọ, gbogbo ẹ̀ mò ń wò gbèsè wọn.
Anakumullah.
Mo mọ bọ́n ṣe ń ṣe, mo mọ bọ́n ṣe ń ṣe kíní. Mo tún wá di àáfà, mo wà ń bẹ̀, mo mọ bọ́n ṣe ń ṣe, mo mọ bọ́n ṣe ń gbéṣẹ́, mo mọ bọ́n ṣe ń lò. So gbogbo kíní yìí, ọmọ ò lè bá pèlè ìyá ẹ̀ kó ṣe aṣọdá.
Akramakumullah. Akramakumullah. Gbogbo àwọn ṣe sí bàbá Mọ̀lánà Sheikh Adam lẹ́ lè sọ ní kọ̀ọ̀kan bí wọ́n ti ń ṣe nílé àti lọ́fíìsì tí ò kan lé gbogbo ẹlẹ́mọ̀. Allahu Akbar.
Mo dàgbà sínú ẹ̀ ni.
Akramakumullah.
Tí wọ́n bá dẹ̀ fẹ́ ọmọ tó bá bí ọmọ kékeré, ìwọ lè máa ròyìn pé ọmọ kékeré ni, ọmọ ọwọ́ ni. Òun ní àwọn senses, bó ṣe ń dá sọ́rọ̀ tó ń fèsì, tó ń gbọ́ ọ̀rọ̀, bẹ́ẹ̀ lọmọ yẹn ń sọ.
Akramakumullah.
So
òun ti ní tape recorder, yóò máa rìkọ́dù ẹni.
Tó bá ń dá padà ni ó máa wá jọ wípé ta ló kọ́ ọmọ yìí ní kí
Allahu Akbar.
Bó ṣe rí, bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
So mi ò
kò ń ṣe pé ẹnìkan lẹ́sẹ̀ lọ bá ń pé báwo ni bàbá ti ń ṣe nǹkan báyìí.
Rárá rárá rárá. Àkọ́kọ́ tí n kọ́kọ́ jáde rí láyé mi ní Kánò tí mo lọ.
Allahu Akbar.
Yàtọ̀ sí yẹn ń jáde. So bó ṣe rí nìyẹn.
Ìgbà tẹ́ sí ń lọ Kánò yìí.
Abana kulla fardin yujari fil khuta man adabuhu wa yansha'u nashi'ul fityani minna ala ma kana
awadahu abuhu ala ma kana awadahu abuhu.
Ọ̀rọ̀ Àbú ẹnìkan kọ́.
Wa ummuhu.
Allah.
Abuhu wa ummuhu.
Akramakumullah.
Ah, yóò máa wọ àwọn méjèèjì bí wọ́n ṣe ń ṣe nulẹ̀.
Akramakumullah. Akramakumullah.
Naam.
Akramakumullah.
So gbogbo ọrú àwọn èèyàn yìí.
Ó yẹ kéèyàn tiẹ̀ dúpẹ́ fún ẹ pé a mọ nǹkan tẹ́ ń ṣe, a mọ̀, Ọlọ́run ló sì mọ̀, Ọlọ́run ló lè san yín lẹ́san.
Akramakumullah. Allah.
Ẹ̀san ọ̀dọ̀ Ọlọ́run ni kẹ́ máa retí.
Ẹ̀san Ọlọ́run òun náà dẹ̀ ni aljaza'ul awfa.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá Lágége pẹ́. Ẹ̀kọ́ lẹ tún kọ́ wa yìí wípé kò sí bí oore ṣe lè kéré tó, èèyàn ò gbọ́dọ̀ fojú kọmọ náà ṣe, èèyàn gbọ́dọ̀ dúpẹ́ fólóore, kéèyàn wá dájú ẹ̀kọ́ Ọlọ́run pé Ọlọ́run tún bá mi dádì pèlè padà fún kọ́lọ́run kí ó bá wa ṣe dáadáa fún gbogbo wọn.
Never forget two people in this world.
Má gbàgbé èèyàn méjì láyé.
Number one, the person who lost everything just to make you win.
Àkọ́kọ́,
Allahu Akbar.
Ẹni tó ná gbogbo nǹkan ẹ̀, tó lùsẹ̀ nítorí pé kí wọ́n lè win.
Allahu Akbar.
Má gbàgbé ẹ̀.
Number two, person who was with you in every pain.
Ẹlẹ́ẹ̀kejì, Ẹni tó dúró tiẹ̀ ní gbogbo ìgbà.
Ó dùn ó kàn.
Ó dùn ó kan.
Allahu Akbar.
Má gbàgbé ẹ̀.
Allahu Akbar.
So ìyẹn la fi ní gbàgbé láti dúpẹ́. Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Bó ṣe lè kọ́ pọ̀ tó àti bó ṣe lè kọ́ mọ́, gbogbo ẹ̀ ni bàbá recognize.
Bẹ́ẹ̀ ni.
Àyẹ̀ráyè dápọ̀ àwọn nǹkan yẹn kò túmọ̀ sí pé àfojú rẹ̀ náà wọn.
Rárá, rárá.
Ọlọ́run kó bá dúpẹ́ ni.
Bàbá náà ti sọ wípé Ọlọ́run mọ̀ wọ́n jà wọ́n lọ. Gbogbo ibi tó ní kó wá wọn bá wà, àwọn náà sì mara wọn, kọ́lọ́n kó máa bá a dúpẹ́ fún wọn. Ìyẹn ń jẹ́ ìgégé alákọ̀ọ́kọ́ nínú ẹ̀kọ́ wa tá a fi tá à ń kọ́ lọ́dọ̀ bàbá ní ìbẹ̀rẹ̀ halkọ̀ tuntun yìí. Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́. Tí a bá ti wà pẹ̀lú bàbá Lágége, ọ̀rọ̀ afẹ́yẹyẹ kò sí, ẹ̀kọ́ ní gbogbo ẹ̀, minal alfi ilal ya. A fẹ́ padà síbi ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa, ká tún fi kún ẹ̀kọ́ tẹ̀ tún ti ń kọ́ wa. Nínú orígun ńlá tẹ́ mú wípé markaz yìí sẹ́ símbọ́ọ̀lù mímọ̀ ni àti humanity, al-insaniya.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ọ́sẹ́.
Akramakumullah.
Wọ́n rò pé ilé kéwú kan ni Markaz yìí ṣe ilé kéwú kan o.
Lè kí ó kàn ṣá.
Ilé kéwú kan ṣá, rárá rárá. Tó bá kó gbogbo ilé kéwú jọ, méjì ni wọ́n: Markaz and others.
Allah.
Hayyakumullah.
Akramakumullah.
Markaz and others.
and Kọ́nà kó jẹ́ àrí bàbá pé. Fi ulumi aw nashatihi wal huda. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́. Lára ẹ̀kọ́ yẹn náà ni pé markazi yìí, ẹ̀kọ́ Islam, ẹ̀kọ́ èdè Lárúbáwá, àmọ́ gbogbo ẹ̀ pátápátá fẹ́ fi sin lọ́hùn ni. Ṣé gbogbo
Ṣé ìjọba wa ń gba Lárúbáwá ni?
Anakumullah.
Àwọn èyí gba Lárúbáwá.
Anakumullah.
Àmọ́ nítorí kí n la ṣe ń kọ́, o ò lè gbọ́ Islam yìí láì gbédè Lárúbáwá yìí.
Allahu Akbar. Kí Ọlọ́run kó jẹ́ àrí bàbá pẹ́.
Àmín.
Àwọn èèyàn máa wò pé gbogbo nǹkan tó ń lọ láyé yìí nísìn, kí ló kàn wá ń bẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí? Ọ̀rọ̀ Amẹ́ríkà, ọ̀rọ̀ Iran, ọ̀rọ̀ Israel, pé èwo la fẹ́ mú bẹ̀ gan? Sórígun ti Islam ni àbórígun ti ìsàníyà? Kọ́rọ̀n kó jẹ́ àrí bàbá pẹ́.
Ayé lágbé ká tó sọ̀rùn.
Anakumullah.
Ayé láṣe. Òun èèyàn yí pé mo fẹ́ kírun, mo fẹ́ kírun. Báwo ló ṣe fẹ́ kírun tó tíbẹ̀ ò gbà kò fọkàn balẹ̀ fún ẹ? Wa iza qumtum ila salat, wa iza ma'anantum fa aqimu ssalata.
Inna salata kanat ala al-mu'minina kitaban mawquta.
So ìbéèrè yẹn ni.
Naam.
Ọdún tún béèrè, tún béèrè.
Gbogbo ohun tí ń lọ láyé ìsà.
Sórí gbogbo nǹkan tó ń lọ láyé yìí.
Anakumullah sà.
Hey. Mo láyé láṣe ká tó ṣọ̀run.
Bẹ́ẹ̀ ni sà.
O lè sọ pé nǹkan tó ń lọ òkàn ẹ́. Ẹ̀sìn lèmi ń sìn o. Ẹ̀sìn kíni?
Allahu Akbar.
Nǹkan tó dẹ̀ ń lọ, o lè máa fojú ẹ̀sìn wo gbogbo ẹ̀. Oh.
Anakumullah.
Akramakumullah.
Èyí tó ń lọ. Ẹ̀ ń sọ̀rọ̀ Amẹ́ríkà, ọ̀rọ̀ Iran, ọ̀rọ̀ Israel.
Anakumullah. Anakumullah sà.
Kò tí wá pé à èyí tí wọ́n ń fà yẹn ọ̀rọ̀ ẹ̀sìn ni. Èyí tí wọ́n ń fà yẹn ọ̀rọ̀ ẹ̀sìn. Olórí Amẹ́ríkà Trump yóò bọ́ta, yóò ní àwọn Christian kíní kan ó wà nínú Bible, ó ṣe kíní. Kò tó kọ́kọ́ kó sínú Bible, kọ́kọ́ fi wọn ara ẹ̀ wò.
Allahu Akbar.
A dẹ̀ lè sọ pé Iran yìí, Mùsùlùmí ni wọ́n o. So ìgbà tán ti jẹ́ Mùsùlùmí yẹn, ṣé Islam ní kí wọ́n máa ba nǹkan jẹ́?
Akramakumullah sà.
So méjèèjì wàá gbé wò.
Akramakumullah.
Akramakumullah.
Àwa dúró sórí pé ta ló ń ṣòótọ́,
Allahu Akbar.
ta ló ń tayọ ààlà. Al-Qur'an dẹ̀ sọ fún wa pé wa in ta'ifatani minal mu'minina iqtatalu. Ó gbé lórí pé mùmìní méjì tí wọ́n bá ń jà, fa aslihu bayna akhwaykum, ẹ ṣàtúnṣe láàárín wọn. Wa in bagat ihdahuma ala al-ukhra, tí kan bá wá tayọ ààlà.
وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله فإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا إن الله يحب
المقسطين.
Ọlọ́run fi yẹn èyí tó kọ́kọ́ pàtàkì lọ́lọ́run kọ́kọ́ ti ṣáájú.
وإن طائفتان من المؤمنين اقتتلوا
Wa in ta'ifatani minal mu'minina iqtatalu, táwọn mùmìní ẹgbẹ́ kìíní ẹgbẹ́ kejì tí wọ́n bá ń jà,
فأصلحوا بينهما
ẹ ṣàtúnṣe láàárín àwọn méjèèjì.
فإن بغت إحداهما على الأخرى
Tí kan bá wá kọjá ààlà
Naam.
على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله.
lórí kejì, Ẹ wá pawọ́pọ̀ lórí ẹni tó kọjá ààlà yẹn
Allah.
títí tí ó fi darí lọ
وإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا
tó bá darí lọ sọ́dọ̀ síbi tẹ́ Ẹ wá ṣàtúnṣe pẹ̀lú dọ́gbadọ́gba, kẹ́ ṣàtúnṣe láàárín wọn.
إن الله يحب المقسطين.
Ọlọ́run fẹ́ràn ẹni tó bá ń ṣe dọ́gbadọ́gba. Ìyẹn ẹ̀kọ́ tó kọ́ wa nìyẹn. Tí mùmínì méjì bá ń jà,
Naam.
ó gbé níbẹ̀ yẹn tó ga jù.
Akramakumullah.
Màá náà ní pé Tí èèyàn méjì bá ń jà.
Anakumullah.
Akramakumullah.
Torí jẹ́ òní wá láàrin ẹnìkan sẹ́nìkan.
Torí jà Rárá.
Akramakumullah.
Téèyàn méjì bá ń jà, ìjọmọnìyàn lèyàn kọ́kọ́ gbọ́lá fún.
Anakumullah. Pẹ́rẹ́gì ìjọmọnìyàn.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sir.
Ju ẹ̀sìn lọ.
Anakumullah sir.
Ìjọmọyàn méjì tó ń jà yẹn, ṣàtúnṣe láàrin wọn.
Akramakumullah sir.
Tó bá rí pé ẹnìkan láláṣejù
إحداهما على الأخرى.
tí kan ń kọjá ààlà,
tí ó fọ̀rọ̀ síbi asọ́ sí,
tí ó fọ̀rọ̀ sí ibi tá a sọ sí, àbí tó ṣe nǹkan tí ò dáa,
Naam.
وقاتلوا
Ẹ bá òun yẹn jà.
حتى تفيء إلى أمر الله.
Títí tí ó fi darí lọ síbi ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run, òfin Ọlọ́run.
Akramakumullah.
فإن فاءت فأصلحوا بينهما بالعدل.
Tó bá darí bẹ́ẹ̀, Ẹ̀hẹ́n, ẹ wá sọ ẹ má jà mọ́,
وأقسطوا.
ẹ wá ṣe dọ́gbadọ́gba láàrin wọn.
Inna Allaha yuhibbul muqsitin.
Tọ́rọ́ Ọlọ́run fẹ́ràn ẹni tó bá ń ṣe dọ́gbadọ́gba púpọ̀. So eléyìí, tá bá ti gbé pẹ́rẹ́gì yẹn kalẹ̀, tá ń wò ó lórí gbogbo nǹkan ni.
Anakumullah.
Lórí gbogbo nǹkan yẹn láàwẹ̀ pé Ìránù, Amẹ́ríkà, Israel, ta lẹni tó ń kọjá àlà?
Anakumullah.
Ẹ pé mùsùlùmí méjì kọ́ lélẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
But pẹ́rẹ́gì yẹn tá bá ti gbé kalẹ̀, láàfin máa wọn nǹkan tó yẹ ká ṣe àti ibi tó yẹ ká dúró.
Akramakumullah sà.
Amẹ́ríkà, àwọn kọ́ làkọ́kọ́ world super power, àwọn kọ́ làkọ́kọ́. Róòmù ti jẹ́ bẹ́ẹ̀ rí.
Naam.
Persia ti jẹ́ bẹ́ẹ̀ rí.
Anakumullah.
So Germany ti jẹ́ bẹ́ẹ̀ rí. British ti jẹ́ bẹ́ẹ̀ rí.
Akramakumullah sà.
Akramakumullah.
Kó tó wá kàn wọ́n, kó tó kan Amẹ́ríkà. So èèyàn wá wò pé Amẹ́ríkà, kí l'Amẹ́ríkà fi jẹ́ super power? Ṣé Amẹ́ríkà ń lo gbogbo, ṣóun ló ń ṣe gbogbo nǹkan ni? Amẹ́ríkà kọ́ ló ń ṣe.
Anakumullah.
Amẹ́ríkà kọ́ ló ń ṣe.
Jazakumullah.
In tó sọ Gẹ̀ẹ́sì di super power,
Anakumullah.
Gẹ̀ẹ́sì ò ní, kò ní nǹkan kan, kò ní. Kí ló sọ di super power? Ó máwọn èèyàn lò lẹ́rú.
Allah.
Gbogbo ìlú ni Gẹ̀ẹ́sì lò, ọ̀pọ̀lọpọ̀ ìlú tó fi dé India.
Akramakumullah.
Gẹ̀ẹ́sì lò wọ́n, Commonwealth ni wọ́n.
Akramakumullah sà.
Ìlò wọn tó lò wọ́n yẹn, ó fi ń jẹ́ super power, empire ni.
Anakumullah.
Empire ni. Empire yìí, ibi tágbára ẹ̀ tàn dé ó ní Agbára nìkan kọ́, èdè ẹ̀
Ó fọ́n ká.
Ó fọ́nká. Ìṣe ẹ̀ ó fọ́nká.
Akramakumullah.
A fẹ́ máa mú ẹ, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ múra lénìí, yóò máa wọ ẹ̀wù bíi Gẹ̀ẹ́sì.
Naam.
Ṣọ́mọ Gẹ̀ẹ́sì ni? Kìí ṣọmọ Gẹ̀ẹ́sì. Kódà òun ni ó máa tún fi ṣakọ. Ẹ̀wù tó wọ̀ yẹn yóò gbó lórí àládà tìlú ẹ̀.
Anakumullah.
So òun ni a fẹ́ jẹun kan tó lajú, bí wọ́n ṣe ṣe nìyẹn.
Anakumullah. Amẹ́ríkà yìí wá kọ́ ní.
Now, ẹ̀yìn ẹ wàá rí France tẹ̀lé wọn.
Anakumullah sir.
France náà Òun náà colonize, ó ń lò ó, ń ṣe àwọn méjèèjì.
Náà kó ló.
Àwọn sister companies nìyẹn: Chevron, Total, Mobil, àwọn àwátù síta nìyẹn. Àwọn àwátù síta yìí, the six sisters.
Akramakumullah sir.
British Petroleum, kódà Italy ló ní Agip. Bẹ́ẹ̀ ni, Italy ló ní Agip. So bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Bá Amẹ́ríkà náà ti wá rí nìyẹn. British ló lo Amẹ́ríkà. Amẹ́ríkà yìí ṣèlú.
La ilaha.
Ìlú tí àwọn Red Indies, àwọn ni wọ́n nílùú. Àwọn ẹlẹ́wọ̀n ní gbogbo àwọn British tẹ́ bá rí ń bẹ̀ àtàwọn míì tí wọ́n fi pilẹ̀ ìlú yẹn, wọ́n lọ dà wọ́n síbẹ̀ ni. Wọ́n lọ dà wọ́n síbẹ̀. Wọ́n máa mú ẹ pé àwọn ẹlẹ́wọ̀n yẹn ṣá lọ dà wọ́n sí oko rè kíkọ́, ẹ ṣá lọ dà wọ́n síbẹ̀ ibi tẹ́ ṣé ẹ̀yìn London, Britain.
Ilẹ̀ ọ̀ka wọn mọ́.
Ilẹ̀ wọn kéré.
Kó wọn lọ yóò ń fáwọn fìlà rí dìnà.
Ilẹ̀ wọn kéré. Ilẹ̀ wọn tó kéré yẹn lẹ́ẹ̀fì rí títì wọn tóóró tóóró báyìí ni. Mọ́tò máa ẹ máa ṣe ìṣe mọ̀ ní pé báwo ni mọ́tò ṣe, báwo náà ṣe ló ṣe ń struggle láàrin. So bí wọ́n ṣe ń ṣe nìyẹn.
Akramakumullah.
Àwọn ni wọ́n wá create pé àṣẹlẹ̀ kan wà ń bí báyìí.
Wọn káwọn ẹlẹ́wọ̀n lọ
Ẹ máa kó àwọn ẹlẹ́wọ̀n lọ́bẹ̀. Náà fi dà àwọn ẹlẹ́wọ̀n síbẹ̀. Àwọn ẹlẹ́wọ̀n yẹn, wọ́n ti rò pé táwọn bá kó wọn wá sáfíríkà yìí, ẹ̀fọn ó jẹ wọ́n, yóò lálàṣe wọn. Wọn ò dẹ̀ fẹ́ kẹ́fọn jẹ wọn. Kó ṣe kí wọ́n fi kó wọn lọ, náà fi dá Amẹ́ríkà ìlú yẹn kalẹ̀. Americus òun ló ń jẹ́ tẹ́lẹ̀. Americus.
Anakumullah.
Òun ni. Ibì kan dẹ̀ ṣì wà ń bẹ̀ tó ń jẹ́ Americus ìyẹn dè ní. So bó ṣe di pé wọ́n lọ, ìgbà tó wá di pé wọ́n á rí pé àwọn tó fi wọ́n àwọn wọ́dà wọn, àwọn wọ́dà yẹn, àwọn ni wọ́n kọ́ náà nílé náà ní gbogbo ẹ̀. So náà bá mú àwọn yẹn, làwọn yẹn bá fi di gàba.
Naam.
Àwọn yẹn lọ̀gá níbẹ̀. So nígbà tí wọ́n ṣe nàbà ní ètò ìjọba táwọn máa ṣe, ètò ìjọba yẹn kò kú sólórí, kò sí, kò sọ́ba, wọn mọ̀ kankan. Britain mọ ọba, àwọn ọba ọba jẹ́, wọ́n lu ọba wọn. France òun náà lọ́ba. Revolution tí wọ́n ṣe ní France, àwọn Bourbon tó kọ́kọ́ ṣe revolution, àwọn yẹn, revolution yẹn ni wọ́n kí British Revolution tó kó tó bẹ̀rẹ̀. Àwọn wọ̀nyí ni wọ́n wá so ètò tí wọ́n máa ṣe, ẹ jẹ́ ká system ètò tá máa ṣe democracy. Democracy yẹn látọ̀dọ̀ Yunan. So democracy yẹn ẹ à níjọba, but àwa la máa ṣe hukumatu shab mina shab ila shab làwọn bá fi pé ẹ máa ní bá fi bẹ̀rẹ̀ gbogbo ètò àgbà gbogbo kìíní yìí lọ́wọ́ wọn. Àwa náà wá ń kọ́pì báwo ni wọ́n ṣe ń ṣe. Àṣe yìí tí British fún wa mọ́.
Naam.
Èyí tí British fún wa, premiership ó ní British fún wa. Àwọn ọba yẹn wọ́n wà nínú house, àwọn ni wọ́n máa jẹ́ governor. Àwọn ọba ni wọ́n máa jẹ́ governor. So wọ́n wà ń bẹ̀, ẹ máa ṣe kíni opposition, kíni apàyẹn tì aláàfẹ́, presidential la fẹ́. Kò dẹ̀ sí nǹkan tó ń fà á tàbí pé presidential yìí system America ni. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ bá ṣe bẹ̀rẹ̀ sí yòrò àwọn nǹkan nìyẹn. Ayòrò gallon a bọ́ sí lítà.
Akramakumullah.
Tẹ́lẹ̀ gallon là ń lò.
Hayyakumullah.
Epo gallon mélòó ló fẹ́? Gallon báyìí ni àìlò lítà. Ìgbà tó yá a bọ́ sí lítà, a change, a ní a lo gallon mọ́, lítà la máa lò. A bọ́ sí lítà, à ń lo lítà yẹn. British tó fi kalẹ̀ fún wa, ọwọ́ ọ̀tún ni ọkọ̀ wọn.
Understand.
Ọwọ́ ọ̀tún ni driver máa ń wà.
Right hand steering.
1973 la change, a ní a lò kí ni mọ́, left la fẹ́ máa lò, èyí tí Amẹ́ríkà ń lò. A bọ́ sí left and keep right. And keep right, keep left ní tẹ́lẹ̀.
Nígbà tá à ń lo right.
Ìgbà tá à ń lo right, ẹ máa keep left.
Driver wà ní right.
Driver wà ní right, á keep left.
Àmọ́ ní driver wà ní left and keep right.
So, nísìn- Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Tó bá ṣe dọ́gbọ́n ju gbogbo nǹkan lẹ́nu ìlú tẹ bá rí táwọn sì ń lo irú India,
Náà.
right yẹn ni driver wọn wà. Irú nǹkan tó ń ṣe ní London yẹn, irú àwọn ìlú bẹ́ẹ̀ ṣá, ẹ mọ gbogbo nǹkan tí mò ń wí.
Akramakumullah.
So bá ṣe yòrò ọ̀pọ̀lọpọ̀ nǹkan nìyẹn.
Akramakumullah. Àfi tàwọn tí wọ́n colonize wa kalẹ̀, ànàmọ́ ti Amẹ́ríkà.
Ah. Bẹ́ẹ̀ ni. So àwọn tó rẹ̀ colonize wa yìí, Nígbà táwọn tó ti shift kúrò lọ́dọ̀ wọn, tágbára yẹn shift
Allah. Anakumullah.
tó bọ́ sọ́dọ̀ Amẹ́ríkà, ní gbogbo kálukú ń wò wípé ah, Amẹ́ríkà, a gbọ́dọ̀ lọ Amẹ́ríkà, a gbọ́dọ̀
Ìjàpá.
Ọ̀rẹ́ wọn bá jápa, Ọlọ́run má jẹ́ ajápa o. So ẹ̀yìn bá ṣe wá wà nìyẹn. Bẹ́ẹ̀ sì ni ète ni
Naam.
l'Amẹ́ríkà fi gbọ̀gá,
Ó fi di super power.
ló fi di super power lọ́dọ̀ ọ̀gá ẹ̀. Ọ̀gá náà á rí i pé ah,
Ọmọọṣẹ́ ti dọ̀gá.
ẹ̀yìn sister, ọba sọ di sister ni pé chairman ìṣó òun ó tẹ̀lé.
Allah.
Whereas ogun ló fà á. Ogun òun ló fà á. Ogun tó fà á yẹn, First World War àbí Second World War?
Naam.
Second World War. Germany òun ló ń jagun, òun ni wọ́n fẹ́ bá, òun ni ẹ̀yìn ogun dìde pẹ̀lú ẹ̀. Àwọn ìlú tó fẹ́ bá jagun yìí,
Naam.
Amẹ́ríkà ò dá sí, òun dá dúró lọ́tọ̀.
Akramakumullah.
Wọ́n á ní British wá lo ọgbọ́n, ó kun pléènì ní ẹ̀yìn kíní Germany.
Àwọ̀ Germany.
Àwọ̀ Germany. Wọ́n lọ sọ bọ́ǹbù sí. Nígbàtí ẹ̀yìn British rí tí Amẹ́ríkà rí báyìí, ah, pàm, àwọn bá dìde. Ẹni tó mú wọ́n bá dá síjà, ẹni tó mú wọn jà nìyẹn.
Anakumullah.
British àbí Amẹ́ríkà ń gbèjà British, ó fi ń lọ sí l'Amẹ́ríkà bá ní British bá sọ Amẹ́ríkà di, l'Amẹ́ríkà bá dọ̀gá, ló bá sọ di sister.
Anakumullah.
Ìsọ di sister yẹn, ó di k'Amẹ́ríkà kí ẹ̀yìn British juwọ́lẹ̀ fún Amẹ́ríkà.
Anakumullah.
Ẹni tó mú Amẹ́ríkà di.
Àlàyé rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àlàyé níwọ̀nba.
Bẹ́ẹ̀ ni sà.
So ìsìn irú ẹ̀ ló ń tún fẹ́ ṣẹlẹ̀.
Anakumullah.
Ó tiẹ̀ ti ṣẹlẹ̀. Agbára ò lè wà níbì kan kó lo 200 years. Ètò Ọlọ́run ni.
Akramakumullah. Kó má sí power shift.
Kó má sí power shift. Yóò shift.
Akramakumullah.
Nudawiluha bayna nas.
Akramakumullah. 200 years.
200 kò lò 200. Tó bá lé wẹ́wẹ́wẹ́wẹ́ ni ó máa rọra lé báyìí.
Allahu Akbar.
Àmọ́ ká sọ pé agbára yẹn wọ́n lò fún 300, 400, no, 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 kò ní lọ bẹ́ẹ̀. Kò sínú ètò Ọlọ́run.
Allahu Akbar. Kọ́rẹ́ǹtì ní máa wà, kò sí forever.
Kò sí. So eléyìí ká mọ̀ pé mi ò tàná bá àkalẹ̀ o.
Ẹ̀ ń tààrọ́ sọ́dà ni.
Ẹ́?
Ẹ̀ ń tààrọ́ sọ́dà ni.
Mi ò tàná bá àkalẹ̀. Àmọ́ tó bá kà sí tàná bò, gbà á dání bẹ́ẹ̀.
Allah. Kò tọ́jú rẹ̀.
Kò tọ́jú ẹ̀.
Wo kí ni iṣẹ́ àní Ọlọ́run.
Ká máa wò wípágbára ò ní kúrò lọ́dọ̀ Amẹ́ríkà lọ há kúrò.
Allahu Akbar. Allahu Akbar.
Lọ yọ kúrò.
Anakumullah.
Agbára ó shift, ó fẹ́ o, ó kọ ó.
Power yóò shift.
Yóò máa shift. So
bí yẹn ṣe rí nìyẹn.
Bí ẹ ṣe rí nìyẹn. Báwo ni ó ṣe wá shift? Ẹnu ẹ̀ la wà yìí.
Àwọn orípa rẹ̀ náà ni wọ́n ń tọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ìgbésẹ̀ rẹ̀ ni wọ́n ń gbé díẹ̀díẹ̀.
Yóò shift kúrò ní Amẹ́ríkà yẹn, west, yóò shift lọ sí east.
Ah.
Ah ah.
Allahu Akbar.
Ah. Ó fẹ́ o, ó kọ ee Amẹ́ríkà ní kíní o, ó bá máa káwọ́ lérí kó máa
Bẹ́ẹ̀ni. Ó ṣẹlẹ̀ ni.
Ah.
Tàwílù kíbla ó ṣẹlẹ̀. Allahu Akbar. Yóò kúrò ní west, ó ń lọ east.
Bẹ́ẹ̀ ni. Gbogbo tí ó sì mú kúrò, gbogbo ẹ̀ ló ti wà ńlẹ̀ yìí. In tí ó mú kúrò, ó ti wà ńlẹ̀.
Allahu Akbar.
In tí ó sì mú lọ east, ó ti wà ńlẹ̀. Ah.
Ọlọ́run kò jẹ́ kí á rí bàbá Mùdírù pẹ́. A gbádùn abala tí ẹ bá wa yànnà náà púpọ̀, ó sì tọ́ka kálukú lára gan. Gẹ́gẹ́ bí tí a mọ̀ bàbá Mùdírù máa ní gíra ẹ̀sìn, tí nǹkan kan bá fi ń dùn yín, yóò ní ṣe pẹ̀lú ẹ̀sìn, yóò ní ṣe pẹ̀lú ìmọ̀, yóò sì ní ṣe pẹ̀lú ààyè yìí. Ṣé kìí ṣe pé ìfẹ́ tẹ́ ní sí ànábì àtàwọn aráalé rẹ̀ ní máa ń jẹ́ kẹ́ ẹ bàbàrà ọ̀rọ̀ Ìránù púpọ̀? Torí àwọn kankan ṣẹlẹ̀, ìjà tí ń ṣẹlẹ̀ láàrin Ìránù àtàwọn tí ó ń ṣẹlẹ̀ yìí. Arápá kan náà àwọn àfáà tí wọ́n ń pèpè nílẹ̀ yìí, tí wọ́n fara wọn tì síbi tí wọ́n fara wọn tì sí, táwọn dúró lẹ́yìn pé Amẹ́ríkà ló wà lójú ọ̀nà, torí àwọn ò kọ́kọ́ rí Ìránù yẹn sí mùsùlùmí rárá. Kódà wọ́n sọ pé ohun tó bá kan Saudi pẹ̀lú ẹlòmíì lọ́kàn àwọn, tó bá ti jẹ́ Ìránù, Ìránù ò yé ṣe mùsùlùmí lọ́dọ̀ àwọn. Kí lè rí pa mọ́, kí lè rí pa Ìránù nínú ẹ̀sìn? Níjọ́ tí gbogbo ayé ń ṣiṣẹ́, kí ni Ìránù ń ṣe ń gbà náà? Àbáwọn náà lè rí pa ni, kí làwọn dá sí, kí ọ̀nà wo náà gbà dá sẹ́sìn yìí?
Ah, ẹ rí, ẹ̀yin ìbéèrè yẹn dà. Ìbéèrè yẹn dà. Àwọn tó ń pariwo Saudi, táwọn pé Iran ìfẹ́ ànẹ́bì náà àti ìdílé ànẹ́bì
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
dandan lèèyàn gbọ́dọ̀ ní.
Àti ìdílé rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kìí ṣànábì nìkan.
La as'alukum alayhi min ajrin illa al-mawaddata fil qurba. Aya Kùránì ni. Aya Kùránì òun ni. Ẹ̀yà àwọn èèyàn ńgbà kan tí wọ́n ń sọ̀rọ̀ Iran, wọ́n ní Shia ni mí. Oh, problem wọn nìyẹn. Ọ̀rọ̀ ẹ̀sìn òye wọn. Ẹni tọ́rọ̀ ẹ̀sìn bá yé, tó bá pèrè ẹ láàfáà, wà á mórípa tí wọ́n ṣe ní orípa tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn.
Allahu Akbar.
Ó lè parẹ́.
Tí Islam bá yé èèyàn dáadáa.
Àá. Tó dẹ̀ nájú tó ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Akramakumullah.
Kì í ṣe pé wọ́n lè kalẹ̀ fún ẹ òun kò. Nínú gbogbo nǹkan tá ń pè ní Islam lénìí, látàná títí dèní, ẹ sọ Lárúbáwá tó dá sí. Pé ìpìlẹ̀ o, ọmọ Lárúbáwá ni.
Ó ti inú ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni.
Kí ni wọ́n contribute sẹ́sìn?
Kí ni wọ́n contribute? Ẹ̀yìn, ẹnìkan máa ń pé ẹnìkan ó bú sábẹ́, fìyẹn lẹ̀sẹ̀gbẹ́ kan náà. Wàsọ̀hábíyù manhum. Ẹlòmí ò ní àà tó òun fẹ́ràn kan tí mo sọ, àmọ́ ńgbà tí mo máa ń sọ̀rọ̀ sábẹ́ yìí, àwọn ò lè faramọ́. Máa mú yẹn. Ọ̀dà sàábé inú àwọn sàábé, Salmanul Farisi.
Radiyallahu ta'ala anhu.
Salmanul Farisi, kí l'Ànábì sọ ń pẹ̀? Salmanu minna ahlul bayt.
Allah.
Salmanu yẹn, Ànábì sọ wípé ah, ahlul bayt ni.
Akramakumullah.
Akramakumullah.
Sallallahu alaihi wasallam.
Eléyà wá tí wọ́n pé Lárúbáwá là wá, kíní kan ni wá, ìbáwo kò bá ṣàsùn. Ìgbà tí Salmanu ò rí ẹnìkan fi ṣe fáàrí tó fi ṣàfihàn ara ẹ̀ sí.
Ń dàbí àjòjì.
Bẹ́ẹ̀ ni lànàbí bá ń mú wípé ah, Salmanu yìí minna
Allahu akbar. Sallallahu alaihi wasallam.
ahlul bayt.
Sallallahu alaihi wasallam. Allahu akbar.
Ìsìlámù la abali siwa.
La abali siwa.
إذا افتخروا بقيس أو تميم.
So àkọ́kọ́ nìyẹn.
Salman al-Farisi Irani.
Salmanul Farisi Ìránù ni.
ثانيا فيروز الديلمي.
Fẹ̀rúsù Dailami sahabiyul jalil.
من أصل فارسي.
Min aslin farisiyin.
Ó di méjì.
Ó di méjì.
ثالثا حسن البصري.
Ẹlẹ́ẹ̀kẹta. Hasanul Basari.
من أصول فارسية.
Min usulin farisiyya.
Ó ti dá.
رابعا ابن سيرين.
Ẹlẹ́ẹ̀kẹrin. Ibn Sirin.
من أصول فارسية.
Min usulin farisiyya.
Ti dá.
Bón Sirin yìí, ó rí pé tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ àlá, ta'tirul anam, tafsirul anam.
تعطير الأنام بتفسير الأعلام.
Náà náà bẹ̀.
Àhán,
اسم الكتاب.
Òun ni.
خامسا
Kódà òun ló ṣe ìsátàlájà.
الله أكبر.
Allahu akbar.
Bẹ́ẹ̀ni.
حياكم الله.
Bẹ́ẹ̀ni, Bón Sirin.
Akramakumullah.
أكرمكم الله.
Nìṣó.
Ó di márùn báwọn.
خامسا أبو حنيفة النعمان.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
مولود في العراق ولكن أبوه فارسي من أصول فارسية.
Abu Numan, Abu Abu Hanifa.
Abu Hanifa.
Ẹnìṣó.
سادسا عطاء بن يسار.
Ẹlẹ́ẹ̀kẹfà. Àtọ́ ibn Yasar.
فارسي.
Farisi ni.
سابعا أبو مسلم الخراساني.
Ẹlẹ́ẹ̀keje. Abu Muslim tó táwọn ẹ pé Sọ̀híhù Muslim.
الذي وطد للدولة العباسية فارسي.
Farisi ni.
ابن ماجه.
Ibn Majah aládìsí Farisi ni.
البهيقي فارسي.
Buhaiki Bayhaqi.
البيهقي. البيهقي.
Farisi ni.
الزمخشري.
Zamakhshari.
فارسي.
Farisi ni.
Al-Hakim.
Al-Hakim.
Farisi.
Farisi ni.
Al-Baghawi.
Al-Baghawi.
Farisi.
Farisi ni.
Al-Asfahani.
Al-Asfahani.
Farisi.
Farisi ni.
Hafizu Shirazi.
Hafizu Shirazi.
Farisi.
Farisi ni.
Ibn Sina.
Ibn Sina.
Farisi.
Farisi ni.
Al-Bukhari.
Bukhari, sọ Buhari, sọ Farisi ni.
At-Tirmizi.
Tirimizi.
Farisi.
Farisi ni.
An-Nisa'i.
Nisa'i.
Farisi.
Farisi ni.
Al-Khwarizmi.
Khwarizmi.
Farisi.
Farisi ni.
Al-Bayruni.
Beruni.
Farisi.
Farisi ni.
Jabir bin Hayyan.
Jabir bin Hayyan. Farisi ni.
Sibawayh.
Sibawayh.
Ustazu Nahw.
À ń lọ Fárísù báyìí nísìnyí.
Farisi ni.
Al-Farabi.
Farabi.
Farisi.
Farisi
Kò sí nǹkan kan lẹ̀ mọ́.
Al-Muqaffa. Farisi. Badi'u Zaman.
Badiu Zaman Hamzani. Farisi.
Onímọ̀ kọ́ mọ́.
Al-Haytham.
Hasan bin Haisam.
Farisi.
Farisi ni.
Al-Fursu wa Iran lahum fadlun ala al-Arabi wal muslimin wa ala al-alam kulli.
Àwọn ni wọ́n nílẹ̀ Baghdad.
Akramakumullah.
Ṣé èdè Lárúbáwá ni Baghdad? Ah, èdè Farisi ni. Baghdad.
Baghdad.
Ó ní Baghdad.
Keep masjid.
Hayyakumullah.
Ìbéèrè ẹyọ kan tó kù kọ́lọ́ kó jẹ́ kí á lọ sí ìjọjà kan ṣẹlẹ̀ ní ayé bí ọ̀sẹ̀ kan sẹ́yìn. Ìkan náà àwọn tọ̀báwò ní Masar, bàbá yìí ṣe kútùbà lọ́wọ́, ní wọ́n ṣàdúrà fún Ìránù lọ́wọ́, ṣàdúrà fún Alam Islami pé kọ́lọ́wọ́ gbé wọn lékè. Ó wá ní Allahumma inna nas'aluka bi Fatimata wa abiha wa ba'aliha wa baniha wa bi sirri al-mustawda'i fiha. Àwọn èèyàn bá jáde, ọba ló ti di kèfèrí pé a lẹ́tọ́ àti fọlá Fátímọ̀ tọrọ. Pàápàá àwọn àfáà ilẹ̀ yìí, àwọn tí wọ́n ń gbẹ̀rẹ̀ wọn láfáà nílẹ̀ yìí náà ń kọ nǹkan ìgéṣì ẹnìyẹn. Wọ́n wá sọ ọ̀rọ̀ ẹ̀pọ̀ mọ́ Ìránù náà ni pé ó ti di sí àbáwọn máa yẹn ti jáde kúò, pàápàá ó wà lérí mímbàrí ní wọ́n ń dárúkọ Fátímọ̀. Kí ni ipò Fátímọ̀ nínú ẹ̀sìn? Ìjà lè fọlá Fátímọ̀ bẹ̀rẹ̀ wọn. Right of yẹn wà lọ́la ẹ̀.
Subhanallah.
Kútùbà àjọ ọdún gẹ́gẹ́ ló ṣẹlẹ̀.
Èmi máa ń wo àwọn, wọ́n máa ń fi ignorance tí wọ́n máa ń display ẹ̀.
Showcase ẹ̀.
Ẹ̀ṣẹ́ bẹ́ẹ̀ mi náà wọ́n ti pè mí ṣíà. Mo dẹ̀ sọ fún wọn, mo ní ṣíà, ọ̀rọ̀ ṣíà kọ́, èmi yìí ṣe tébùlù pèlé ẹ pè mí ṣíà.
Tàbí ṣíà.
So torí mo mọ̀ pé wọ́n gọ̀, àwọn tó ń pè yẹn wọ́n gọ̀. Lénìí, mélòó ni gbogbo mùsùlùmí láyé? Mélòó láyé? Ẹ̀sọ́ ìyàn mélòó láyé? Tá bá mú gbogbo population yìí, tá ṣírò ẹ̀jọ, mélòó ni mùsùlùmí? Àwọn ẹgbẹ́ rọ́fídọ̀ kìíní kan gbá problemu. Ó jẹ́ rọ́fídọ̀, kò jẹ́ rọ́fídọ̀, ọ̀rọ̀ ẹ̀ fílẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ìwọ kọ́ ló fẹ́ dájọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa tá ń pera alálùsúnà yìí, ṣé bí Ọlọ́run bí súnà nẹ́bí ti rí tó pè wá sí là ń ṣe? Tó fi rẹ̀ tì sí alùsúnà. Àwa tá ń ṣe súnà rí, ṣọ́lọ́run ti gbà lọ́wọ́ ẹ̀.
Allahu Akbar. Èyí tó sì jàjù nìyẹn.
Àá.
Ó lè máa pè pé nǹkan kan mọ́ra ẹ tọ́lọ́run ò tẹ́wọ́ gbà. Ó lè máa pèpè nǹkan kan mọ́ra ẹ tọ́lọ́run ò tí ì sọ fún ẹ pé kó fún ẹ ní ṣẹ́ẹ̀kì pé kíní mo ti gbà á lọ́wọ́ ẹ o.
Allahu Akbar.
Lèmi máa fi ń sọ pé in hiya illa asma'un sammaytumuha antum wa aba'ukum ma anzalallahu biha min sultan. Èyí tọ́lọ́run ń pè wá ni mùsùlùmí. Ọjà alùsúnà, Ọlọ́run ò pè é bẹ́ẹ̀. Ó jẹ́ ṣíà o, Ọlọ́run ò pè é bẹ́ẹ̀.
Allahu Akbar.
Wọ́n fi ń wí pé ana ya qaumi muslimun, ana ya qaumi muslimun.
أنا يا قوم مسلمون، أنا يا قوم مسلمون، أنا يا قوم مسلمون، أنا يا قوم مسلمون، أنا أحببت مالكي ونبيي ومصحفي حين آمنت
بالhuda
وبديني مشرفي. أنا يا قوم مسلمون، أنا يا قوم مسلمون، أنا يا قوم مسلمون.
Báwo ló ṣe fi nǹkan tọ́lọ́run pè ẹ́ lẹ̀
La ilaha illallah.
tó wí pé kinní kan ló fẹ́ máa jẹ́? Ah. Ẹ lè wọnú Al-Qur'an látòkè délẹ̀ tó wí pé alùsúnà ni. Kùránì dẹ̀ lágbójúlé, òun lọ́lọ́run sọ fọkalẹ̀ fànàbì.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ tún lè wọnú hadith tánàbì sọ wípé ìzátàwájá alùsúnà bisayfihima, rárá.
Musliman.
Ìzátàwájá almuslimani bisayfihima.
Sallallahu alayhi wa sallam.
Ṣé ká wá sọ pé ànábì ò mọ mùsọ́láwù yẹn ni?
Ah,
Wala tamutunna
illa wa antum muslimun. Ah. But gbogbo béèyàn ṣe ń ṣàlàyé ẹ̀, orí wọn kú, wọn lè understand.
Orí yẹn ti dí.
Ó ah.
Irun tó yẹ kó supply àgbọ́yé síbẹ̀, ó ti yẹ block.
Ah.
هذه رسالة الشيخ محمد الغزالي إلى الأمة.
So èyí risala Sheikh Muhammadu Ghazali
رحمه الله.
Ọlọ́run kó bá wa kẹ́.
آمين.
Níjọ́ tó ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn ò gbọ́ yé.
الله أكبر.
Kí lọ́rọ̀ tó ń sọ?
الأمة الإسلامية الآن.
Al-umma ní ìsìn.
أحب أن أقول.
Òun ó fẹ́, òun ó wò òun kó ń sọ pé
ليس لها صديق.
Kò lọ́rẹ̀ẹ́. Gbogbo a mùsùlùmí a lọ́rẹ̀ẹ́.
الأمريكان الأوروبيون.
Gbogbo àwọn American, àwọn European, Europeans, àwọn America yẹn, wọ́n èé ṣọ̀rẹ́ wa.
ومن يطلب ومن يطلب الخير عند هؤلاء فهو أحمق.
Téèyàn bá gọ̀ parí ní ó máa lọ wó oore lọ́dọ̀ wọn.
لا يدري لا من يومه ولا من غده شيئا.
Ẹni tó ń wó oore lọ́dọ̀ wọn, ẹ Amẹ́ríkà, kò mọ ọ̀lẹ́, kò mọ bọ́ọ̀lẹ̀ ó ti rí, kò mọ kò mọ tó ń ṣẹlẹ̀ léni náà àtọ̀lá ẹ̀.
Ó tún fọ́
ليس لنا صديق إلا الله.
Pé àwa mùsùlùmí àlọ́rẹ̀ẹ́ àfọlọ́ nìkan.
La ilaha illallah.
ولا مصير إلا الله.
Kò síbi tá a dojúkọ, ọ̀dọ̀ Ọlọ́run ni.
ولذلك Yajibu an nasila man qata'a min hibalina ma'ahu.
Gbogbo ẹni tí ò bá fẹ́ bẹ́ẹ̀ ṣe tó jẹ́ mùsùlùmí bí ẹgbẹ́ ẹ, ìwọ sópọ̀.
Ẹ má tún tàkán dànù.
Má tún tàkan dànù.
Má pé wọ́n yé ṣe mùsùlùmí.
Àá.
Akramakumullah.
Ìgbà tó lọ́rẹ̀ ń ta ẹni tó jára ilé rẹ̀ má tún yìí nù.
Àá.
Ọ̀rọ̀ ṣòkòtò kọ́ ló kàn báyìí náà, ìrùngbọ̀n kọ́.
Ọ̀rọ̀ yìí pé ẹ lágbájá ṣíà ni.
Tébù làwa.
Àá. Ṣé ìwọ ló fẹ́ tó bá dọ́dọ̀ Ọlọ́run, ṣé ṣíà yẹn lẹ fẹ́ máa sọ pé kínní?
Ẹni tẹ́ sí ń pè ń rọ́ fídọ̀ sọ́dọ̀ rẹ̀ lọ́fẹ́ rọ̀ fádọ̀ rẹ̀ sí.
Àtò bóyá wọ́n rọ̀ fádà sápò ẹ̀.
Wa yajibu an na'uda ilayhi.
Ó yẹ ká padà sọ́dọ̀.
Allahu Akbar, ọ̀dọ̀ Ọlọ́run.
ولذلك لا نملك إلا أن ندعوه ونحن نختم هذه الجولات المتتابعة.
Aljawlat.
الجولات المتتابعة.
So gbogbo jáwọ́là tá à ń sọ yìí, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ bọ̀,
Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ láyé jẹ́ apaná ẹ̀, ká ṣọ̀kan, ká má bára wa ṣọ̀tá.
gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ láyé, ká pa náà ẹ̀, ká sọ. Àhán.
إلا لنقول ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا.
Kódà ó ń sọ ọ̀rọ̀ yìí pẹ̀lú ẹkún ni.
Allahu Akbar.
يبكي.
Ó ń sunkún gbé.
Bí ẹni pé ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ yóò ṣojú rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó sì ti kú nísìn bóyá 1990 93 àbí 92.
Allahu Akbar. Ahmad Ghazali ti Cairo. Akramakumullah.
So ẹni tó dẹ̀ ń ṣẹlẹ̀, ẹ máa rò pé gbogbo ẹni tó bá ti bọ́ta tó ń sọ Lárúbáwá tó ń ṣe kíní làáfà ló gbọ́ ẹ̀sìn yìí. Rárá o.
Gbogbo èdè ni.
Èdè ló gbọ́, àwòkó náà sì gbédè. Àtayé kò tọ́. Èdè tó gbọ́ yẹn, ṣó lè fi rorí pẹ̀lú ẹ̀?
Tó lè ṣàlàyé ẹ̀.
Ṣó lè ṣàlàyé ẹ̀?
Kìí sì ṣe pẹ́rẹ́gí ń kó gbẹ́sìn yìí.
Àá. Lẹ́yìn ẹ̀, tíra mélòó ló nájú tó? Ẹ̀yàn tó ń pèrè àwọn aládìísì nìyí, àwọn oníkíní, ẹ bá ń bí àdìísì mélòó ló nájú tó? Minashrati sáà. Máa kàn máa sọ̀rọ̀ yẹn nísìn. Ẹ̀yìn àdìsí yẹn, inú àdìsí yẹn ló wà, but mi ní lè tó harfan be harfin.
Akramakumullah sir.
Ní pé mo ti fi ṣe wáàsí rí. Wáàsí tí mo fi ṣe yẹn, nígbà tí ẹ̀rọ pé Òṣogbo ni mo ti ṣe, Òṣogbo ni mo ti ṣe wáàsí yẹn. Pé ẹ̀yìn nǹkan méjì pé ẹ̀yìn mo fẹ́ gbàgbé, Ọlọ́run rán mi létí nísìn.
Àmọ́ kí n tètè kí n kàn mú kan kí n má máa sáré wá pé báwo ni bẹ̀rẹ̀. Pé àwọn àṣetánì,
Náà.
Antichrist, tá a mọ̀ ní Antichrist, Dajjal. So Dajjal ó jáde. Yóò máa pèpè pé òun ń pèpè sójú ọ̀nà, ọ̀nà tó ń pèpè sí, òun ó ẹni tó bá gbà òun gbọ́, ìyà ò ní jẹ. Ẹni tí ò bá gbà òun gbọ́, ìyà ó jẹ. Àrùn ó kalẹ̀ láyé. Ẹni tó bá gbà òun gbọ́ yóò rí ìwòsàn. Ẹni tí ò bá gbà òun gbọ́ yóò bá àrùn yẹn lọ. Àlìjánà ní ẹ wọ bẹ̀, ẹni tó bá tẹ̀lé òun. Ẹnu ọ̀nà ojú ọ̀nà tó pè lálìjánà yẹn yóò dán láti bẹ̀rẹ̀. Ẹni tó bá wọ̀, tó bá dá àárín méjì tí ó lè padà mọ́, yóò wá bẹ̀rẹ̀ sí pàdé ẹ̀gún.
Allahu Akbar.
Oríṣiríṣi ọ̀pálámbá gbogbo ẹ̀, ìgò iná nìyẹn. Ibi tó pè ní iná, àlìjánà ni. Ọ̀nà ò ní yóò ṣe tóóró. Tọ́nà yẹn bá ṣe tóóró, kò ní rọrùn láti rìn títí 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 téèyàn ó fi dé ibi tí kòun náà ò ní lè padà mọ́. Lọ́nà yóò ṣẹ̀ṣẹ̀ wá là.
Allahu Akbar.
So ok, Dàjálù yẹn àwa ń fojú wò wípé bí ó ṣe wá nù hadith wípé yóò ojú kan ní òní àwárù òun ni wa ma rabbukum bi'awar.
Náà.
A rò wípé yóò dàbí èèyàn lóòótọ́ ni Dàjálù yóò wá wá, yóò lójú kan, yóò ṣe kíní. Failure nìyẹn. Symbol ni. Symbol Dajjal òun nìyẹn. Symbol yẹn ẹnìkan kọ́ ni ó gbé sórí, odidi ìlú ni ó gbé sórí.
Kò ní wá ní fọ́tò èèyàn ẹyọ kan.
Rárá.
Akramakumullah.
Tẹ bá lọ mú $1, ẹ ṣe báyìí, ẹ wo ẹ̀yìn ẹ̀, ẹ rí pyramid tí wọ́n yà síbẹ̀. Lókè pyramid yẹn ẹ rí ojú kan, ojú hóró kan báyìí ni wọ́n yà sí. Symbol Dajjal nìyẹn.
Allahu Akbar. Allahu Akbar.
O lè má believe me o. O lè má believe mi ò ní o believe me.
Akbar. Wa ma ya'qiluha illa al-alimun.
Illa al-alimun.
So why tó já sí pé symbol yẹn l'Amẹ́ríkà ojú kan ni lówó wọn, kí wá ṣe ojú kan lówó nìkan o. Mo lọ bẹ̀ ni, mo lọ síbẹ̀. Capitol Hill ní ibi tí Congress wọn wà, White House ní lọ́ọ̀kan báyìí, Capitol Hill ó wà ń bẹ̀. Ẹ̀yìn kí ni Freedom, Abraham Lincoln, wọ́n yà á síbẹ̀ báyìí, ó jókòó sórí kíní báyìí, òkè gan ni ó tó ga gan lọ báyìí. Wọ́n gbé ère ẹ̀ síbẹ̀, wọ́n ní symbol of freedom tí wọ́n gbé síbẹ̀. So nǹkan bọ́n ṣe gbé síbẹ̀ yìí láàárín lápèjúwe nísìn, ibí yìí àti bẹ̀rẹ̀ tí ṣíà wà, àti bí ṣíà wà, àti bí ṣíà wà, kámẹ́rà tí wọ́n gbé sáàrin àárín ló wà. Tí Abraham Lincoln tó bá wà báyìí, ó ń wo àárín, Capitol Hill ó ń wo àárín, White House ó ń wo àárín. So ọ̀pá tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n náà bá bí ọ̀pá ọ̀ranyàn, wọ́n mọ̀ báyìí ni bí pyramid, but bí ẹ lè tètè mọ̀ pé pyramid ni, ó dàbí ọ̀pá lókè ẹ̀ báyìí. Iná pupa kan à ń bẹ, ojú ni. Gbogbo nǹkan tó ń lọ lámẹ́rin kínní ni wọ́n ń wò ń sàlẹ̀sàlẹ̀. Oh. Èmi ò lọ ibẹ̀ yẹn, mi ò wọbẹ̀ o, but ọ̀pá yẹn wà ń bẹ̀. Mo dẹ̀ wo program kan ní Jazeera tó fi ṣàlàyé gbogbo kinní yìí. Ó fi ṣàlàyé ẹ̀. Bọ́ńkà nìsàlẹ̀ tó gba gbogbo iye àwọn tí wọ́n jẹ́ senator, reps, kálukú ló ní bẹ́ẹ̀dì níbẹ̀. Ah. Kálukú tó ní bẹ́ẹ̀dì yẹn, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ibi tí gbogbo wọn ó sá lọ nìyẹn, àti president o, àti vice president, àti family ẹ̀, àti gbogbo èyí tí wọ́n lè lò tí ó gbà wọ́n fún ọjọ́ gbọọrọ.
Tí wọ́n stop síbẹ̀.
Wọ́n ti stop, wọ́n ti. Ìwọ ẹ kìíní kan Amẹ́ríkà tó olúwẹ̀ kàn tán rẹ̀ ni o. Ó mọ nǹkan tí wọ́n pa lẹ́sì kalẹ̀ fúnra wọn o.
La ilaha illallah.
Ó mọ tí wọ́n pa lẹ́sì kalẹ̀ fúnra wọn.
Allahu Akbar.
Wọn sì tiẹ̀ mọ̀. Òótọ́ ni mo sọ.
يطلب الخير عندهم فهو أحمق.
Fahuwa ahmak. Ah.
Irú ẹni bẹ́ẹ̀ ò tún mọ ihun tó ń lò ní ẹ̀fún, kò tún mọ ohun tí ó lọ̀la fún gan.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Ìgbà mo lọ, Sí Amẹ́ríkà, ìjọba wọn ló pè mí, mi ò fẹ́ lọ. Ibi pé Amẹ́ríkà téèyàn máa dunnú pé ah, òun ti rí visa Amẹ́ríkà.
Ti arrive.
Èmi ò, wọ́n ń bẹ̀ mí ni. Wàláì. Ìgbà tí wọ́n lẹ́ni tí ò dá Amẹ́ríkà rí, mo ní mi ò débẹ̀ rí. Àwọn fẹ́ kí n lọ, kí ni mo fẹ́ lọ ṣe? Kí n máa dá Amẹ́ríkà, kí n máa ní hamburger ni mò ń jẹ yìí o, kíní kan ni mò ń jẹ. So ńgbà tó wá di gbogbo bọ́n ṣe wá ń gbé wa kiri, tí n bá jókòó sínú mọ́tò bọ́ọ̀sì ni wọ́n máa fi gbé wa. Tí n bá jókòó báyìí, tí n bá wo gbogbo ẹ̀ báyìí, máa ní, ìwọ Ọlọ́run, n tí ó lè mi wálé yìí, má jẹ́ n rí.
Amẹ́ríkà ni bàbá wà.
Pé Amẹ́ríkà, ah, wàláì summa billahi alazim.
Prayer point ẹlòmíì nìyẹn.
Ah.
Tí ó fi lálàá tí ó tún lọ ṣe sàrà lára ọjọ́ kejì ní.
Ah, àlákàlà ló ńlá. Àlákàlà.
Lóko ẹrú.
Èèyàn rò yí pé ó rọrùn lọ́hùn yẹn náà ni. Wàláì kò rọrùn.
Allahu Akbar.
Ọ̀yá ibì kan wà ńbẹ̀ tí ń so dọ́là táwọn èèyàn
Ó ẹ̀, irọ́ ni.
Allahu Akbar. Ọlọ́run kí ó járí bàbá pẹ́. Àlékún kẹ́, àlékún gẹ̀.
No.
La tuqarin bidayataka bi mawsim hasad ghayrik.
Ah. Ọ̀rẹ́ lòmíì ó ti succeed. Tẹ́ni tó ti succeed yẹn ni wọ́n ń wò. Ó fi wá ń ṣe, ó fi wá ń géèjì ara wọn. Wọ́n fi tiẹ̀ géèjì ẹ̀.
Òun fi ìgbésí ayé rẹ̀ wọ́n tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Walikulli zaharatin waqtun lituzhira fihi.
Tó bá ródòdó, tó bá yọ, ó lásìkò tó ń yọ o.
Allahu Akbar.
Wasayati waqtuka lituzhira.
Ìwọ náà dúró dásìkò ẹ̀ tó hàn. Torí àwọn òdòdó míì wà, wọ́n ń pè kan ní queen of the night.
Akramakumullah.
Queen of the night flower ni. Tó bá gbìn sílé, nílé tó gbìn sí yẹn, lọ́sàn-án báyìí, láàárọ̀ báyìí, ọ̀sán, o ò lè mọ, kò ní yọ, o ò lè gbọ́ òórùn ẹ̀. Jẹ́ kó dalẹ́ kílẹ̀ ṣú.
Allahu Akbar.
Ó máa gbọ́ òórùn ẹ̀ ni.
Wow. Àsìkò tí ẹ ní ẹ.
Àsìkò tí ẹ nìyẹn.
Queen of the night.
Dúró dásìkò ẹ̀.
Akramakumullah. Thalathatun wasafaha Allahu subhanahu wa ta'ala bil jamal.
Nǹkan mẹ́ta wà ìròyìn yẹn. Ọlọ́run ròyìn ẹ̀ wípé ó rẹwà.
Safhun jamil.
Ọlọ́run sọ̀rọ̀ pé fasfa safhan jamila. Ṣàmójúkúrò tó rẹwà.
Wa hajrun jamil.
Hajrun jamil, yàn wọ́n lódì.
Wahjuruhum.
Líyan ìyàndì tó rẹwà.
Wa sabrun jamil.
Ní sùúrù, ní sùúrù tó rẹwà.
Fasbir biduni shakwa.
Ìwọ ní sùúrù, má kígbe pé ara ń ta ẹ́.
Allahu Akbar.
Wahjur biduni aza.
Tó bá fẹ́ yànyàn lódì, yàn wọ́n lódì láì kò ní ṣe wọ́n ṣùtá.
Wasfah biduni itab.
Ṣàmójúkúrò tó bá fẹ́ ṣe biduni itab, láì ní bèbú.
Nígbà tó ti ṣàmójúkúrò fún, iye rojú ẹ̀ kiri mọ́, ó filẹ̀.
Al-ghaltatu lahzatun wa nadamu sinin.
Tí àwọn bá ṣe mistake ẹ̀ẹ̀kan báyìí ni.
Àmọ́ àbámọ̀ rẹ̀.
Àmọ́ àbámọ̀ tó wà lára ẹ̀ Àìmọye ọdún ni.
sinin. Wal bidayatu khud'a.
Sórí bẹ̀rẹ̀ nǹkan, ó lè kó tàn jẹ báyàn o.
Wan nihayatu darsun.
Níbo ni ó parí sí?
Wal akibatu
Lil muttaqin. Akramakumullah.
Ìgbẹ̀yìn yẹn ni òun ló pàtàkì.
Lójú.
والزمن يقسي والرجوع بعده محال.
Azaman
يقسي بالصاد.
Ẹ̀yìn kí lẹ́ ń pè ìgbà?
يبعد بالناس.
Òun máa ń tànyàn ni.
والرجوع والرجوع بعده محال.
yóò gbéyàn jìnà. Ìgbéjìnà tó bá gbé jìnà, ìpadà kò ní rọrùn.
Bẹ́ẹ̀ni.
فاحذر الهوى إذا غلب.
Yà ṣọ́ra fún tífẹ̀ẹ́ nú ẹ bá borí.
واحذر الناس إذا تغيروا.
Wá bẹ̀rù fáwọn èèyàn nígbà tán bá yí padà.
واحذر الوقت إذا
Change colour.
Tán change colour.
ضاع.
Bẹ́ẹ̀ni, ṣọ́ra fún wọn, ra kẹ́ wọn tì.
Ọ̀rá kẹ́ wọn tì.
واحذر الوقت إذا ضاع.
La ilaha illallah.
Wá ṣàkíyèsí àsìkò tó bára aláre.
Allahu akbar. Torí bó ṣe lọ́hun kò lè padà wá mọ́.
قريب العرق والنسب.
Wá rí lágbájá ní fámílì mi. Ṣọ́ra fún fámílì yẹn.
ليس القريب قريب العرق والنسب.
Kìí ṣe Ẹni tó bá jẹ́ fámílì ẹ, kìí ṣe tó bá jẹ́ pé ọmọ ìyá ẹ fámílì ẹ ni, kìí ṣe fámílì yẹn là ń wí o.
ليس هو القريب.
Òun kọ́ ni kọ̀ríbù, òun kọ́ lẹ́ni tó súnmọ́ ẹ.
بل من يعودك في شد وفي تعب.
Ṣọ́ra ẹni tó bá bẹ̀ ẹ́ wò nígbà àlera ìnira àti ìgbà tó ṣe wàhálà
Tí ò fi ọ́ lẹ̀.
tí ò fi ẹ́ lẹ̀ ńgbà kan, fámílì ẹni yẹn.
Allahu akbar.
لا يخدعنك
Kìí ṣe pé kéèyàn kan jẹ́ pé ẹ̀jẹ̀ ló pa á pọ̀, wọ́n ń pè yẹn fámílì o.
Bóun ṣe fọmúlẹ̀ báyìí lèmi gbà.
Ah, rárá, fámílì kọ́ yẹn.
لا يخدعنك بعض الناس معدنهم.
La ilaha illallah.
Sórí èyí tí kálukú gbé sínú yìí, o ò lè mọ̀. Ẹ́ o ò lè mọ̀, inú jìn.
فالكل في اليسر فيهم لمعة الذهب.
Sórí tára bá dẹ̀yàn, kò sí nǹkan tó ní pè, yóò máa tan yànnàyànnà báyìí. Jẹ́ kó fẹ́rí fi ìgbà yẹn ló tó mọ̀.
Allahu akbar.
اشتريت راحة بالي حين تجنبت النقاشات العقيمة.
Sórí ńgbà tèmi mọ̀ yìí pé kí n máa bá àwọn èèyàn fa wàhálà, kí n máa, mo jìnnà sí yẹn, torí pé mo mọ̀ pé kí ni?
اشتريت راحة بالي.
Mo ra ìsinmi fúnra mi.
حين تجنبت النقاشات العقيمة.
Nígbà tí mo jìnnà sí kí n máa jiyàn tí ò ní tí ò léso, tí ò nítumọ̀.
Tí ò léso kankan tí ó so.
ورفعت سقف التوقعات.
A rí pé ẹn sákfù tawakuat, kíní báyìí yóò rí báyìí, kíní báyìí yóò rí báyìí.
رفعته.
Ẹ̀hẹ́n. Mo gbéga.
وعاشر بمعروف.
Báwọn èèyàn lò pẹ̀lú dáadáa.
من اقترب فأهلا وسهلا.
Ṣọ́rẹ́ ẹni tó bá súnmọ́ ẹ, kó máa bọ̀.
Ṣílẹ̀kùn fún.
Sílẹ̀kùn fún.
ومن غادر
Ẹni tó bá sọ wípé òun ò bẹ́ ṣe, fásálàmù, àá tètè máa lọ.
Èyàn ó sọ wọn pé "Ah, ó gbàgbé báírò yìí o, ó gbàgbé báírò yìí, mú dání o, má gbàgbé o."
لا يهمني كسب الجدال.
Tó máa báwọn èèyàn jiyàn, kí n máa create issues. Ah,
La yahummuni.
لا يهمني فمن أراد فهمي سيفهم.
kò kàn mí. Ẹni tó bá fẹ́ gbọ́ mi yé nǹkan tí mò ń sọ, àtò Yorùbá mò ń sọ yìí.
Gbogbo ayé sì ń gbọ́ yé.
Yéṣu asọ́dẹ̀ràhú.
Ẹni tó bá fẹ́ gbọ́ mi yé, ahlan wa sahlan.
Ọlọ́run la ọkàn rẹ̀ láti gbọ́ yé.
ومن أساء الظن فالله يتولاه.
Ẹni tó bá ṣì mí gbọ́, tó bá mìnì àti ṣì mí gbọ́, Ọlọ́run ni ó máa dájọ́ yẹn.
الحياة واحدة.
Ìgbésí ayé tá ń gbé ẹyọ kan náà ni.
فلا تضيعها بالمشاحنات والعداوات.
Èèyàn ò gbọ́dọ̀ ra láre pẹ̀lú pé òǹbẹ̀lẹ̀ ìjà, òǹbẹ̀lẹ̀ ìṣọ̀tá, òǹbẹ̀lẹ̀ ní olódì, ẹyọ kan náà ni.
ولا تستهلك طاقتك وجهدك.
Torí gbogbo agbára tó lè lò, má waste ẹ̀.
فليست كل الأمور تستحق العناية.
Kìí ṣe gbogbo ọ̀rọ̀ ló ní bùkátà sí pé kò kakò lékan ẹ̀.
Èèyàn ó yà sí.
Ah, ẹ́?
Gbogbo ọ̀rọ̀ kọ́ lè yẹn yà sí.
Gbogbo
حياكم الله، أكرمكم الله.
Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá bàbá Mọ̀lánà Sheikh Adam. Bismillahi kúlú wallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz.
أدام الله حياته ونصره.
Ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, kọ́lọ́n kó máa fi yín lẹ̀, kó máa kún yín láàárọ̀, lọ́sàn, lálẹ́. Laqad ja'akum li ilafi ma'uzatan Surat al-Ikhlas.
لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل
حسبي الله لا إله إلا هو عليه توكلت رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم بسم الله الرحمن الرحيم.
من خوف.
قل أعوذ برب الفلق من شر ما خلق
ومن شر غاسق
إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.